Ẹ̀rọ kan ti balùwẹ̀ sẹ́ni pé àwọn gbọ́ pé mo rí orí èèyàn síbẹ̀, pé tó bá di Sunday tí ń bọ̀, èmi àti ìyàwó mi o, ká pàdé ní ọkọ tàbí tá a ti ń jọ́sìn yẹn o, pé wọ́n máa gbé katapila wá, wọ́n máa wú gbogbo ilẹ̀. Mo sáà sọ fún ọ lórí pé mo ní kò sí problem, pé ẹni bá jẹ tẹ̀tẹ̀ lára ń fu, èmi ò jẹ tẹ̀tẹ̀ àrò fún wọn ní ẹlẹ́fọ̀ọ́ o. Ó ní ho ẹ̀fọ́ mi ò sọ ẹ̀fọ́ àkìtàn, ó túmọ̀ sí pé níta ló béèrè lọ́wọ́. Mo ní kò sí problem. Ẹ mọ́ mi oúnjẹ kẹ̀ àṣetẹ̀yìn bá rọ́yìn ìyàwó ẹ̀ àzánù ò ní lé tàbí ìyàwó gan ọmọ bóyá òun ti ẹ̀ faralẹ̀ gbogbo àkàmà jókòó mà gbogbo wa tó ń gbọ́ mi, ìṣòro tó jẹ̀mí yín lọ, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ rí o. Wàhálà tó jẹ̀mí yín lọ, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ rí o. Nígbàkigbà tí wàhálà bá dé lórí iṣẹ́ wa, káwọn ogun ọ̀run kó bá wa ṣẹ́gun náà. Ah, wàhálà wà o, ayé dẹ̀ wà, ìṣòro dẹ̀ wà, but at the end of the day, a lè sọ pé agbára wa ni, a lè sọ pé àdúrà, a lè sọ pé àwẹ̀, ká gbà pé oore ọ̀fẹ́ Ọlọ́run, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, nítorí pé fúnra ẹni yẹn ló tún wá bá mi ní ẹ ó kọ́kọ́ sọ, ó mú lẹ́tà wá wípé nísìn wọn ò fẹ́ kí wọ́n gbé kí yín lọ sí ohun, wọn ò fẹ́ kí wọ́n wájọ Sunday yẹn. Mi yẹn pé tó jẹ́ bá wá fóònù tí wọ́n fi sórí lẹ́tà yẹn, ìmọ̀ àpè wọ́n wá jẹ́ nìyẹn kankan. Mo ní kí ló dé fẹ́ stop wọn kán mọ̀ wájọ Sunday, ẹ jẹ́ kí wọ́n wà náà. Jẹ́ òtò yẹn náà máa pe press AIT everything. Mo ní kò sí problem, kò sí. À ó ní ẹ má bínú, ó ní ọmọdé ń ṣe yín. Ó ní sẹ́yìn lérò pé tẹ́ tá a bá wá, ó kéré jù, wọ́n ní rí orí èèyàn mẹ́ta jáde ni. Mo ní láíláí, èmi àti Jésù mi kọ́, mi ò fi kankan mọ́ Jésù. Ó lẹ́ẹ̀ máa yé, ó ní ká fi ètò kù sílẹ̀. Ohun tó wá sọ ni pé ó ní kásẹ̀tì panel kí wọ́n bá wa parí ìjà, kí wọ́n bá wa parí. Mo ní mi ò ẹwà ọjà tẹ́lẹ̀ bẹ́ẹ̀ lẹ́lẹ́ fẹ́ ilẹ̀ yín náà. Ó ní tí bá mọ̀ pẹ̀lú ń bá mi tó wọn bá lè wà lé mi, ó lóun ò lè wà lé mi náà, pé kí n jẹ́ ká pàdé níbi kan kó máa sanwó olówó rẹ nìyẹn. Ó dẹ̀ mọ̀ yẹn sọ yẹn pé ó máa sanwó òtẹ́ẹ̀lì, kò tí yẹ yín ẹni wọ́n sàtọ́ bàbá dìbà yẹn. Wọ́n ní wẹ́ nígbà tó wá tó tàsìkò gan, èèyàn kan wá kọ́ mi, ẹni yẹn agent ni, true agent yẹn mo fi ra ilẹ̀ yìí tó yẹ yín. Òun àtẹnìyẹn mọ́ra, ẹni yẹn ni ó wá ló wá wá ló wá sọ fún mi pé tí mo mọ àmọ́ ní mo mọ̀ yín pé bàbá bẹ́ẹ̀ wà ní kí n má wọ̀ pé gbogbo ọ̀rọ̀ yẹn àwọn fẹ́ fi sí ọ̀rọ̀ níjọ́ Saturday, àwọn fẹ́ fọ̀rọ̀ yẹn. But gbogbo àtàwọn sọ yẹn bíi Wednesday àbí Tuesday ni. Nígbà tó máa di Thursday sí Friday nídàájí, mo kàn rí àwọn family yẹn, àwọn méje náà ni, ẹni yẹn, ìyàwó ẹ̀, ìyẹ́ ẹ̀, àbúrò ẹ̀, lọ́dà tó bí méje ní kàn wá ní wọ́n bá ń gbálẹ̀kùn. Wọ́n ní àwọn mi ní dárúkọ ẹni yẹn, ẹ̀rù ìgbèmí àti ìyàwó mi gbé yé. Mo gbé wọ́n tún tókun dé. Ìyàwó mi sábẹ́ mi ní ibi tó le là ń bọ́ ọmọ ọkùnrin. Ìgbà yẹn àmọ́ èèyàn kan jẹ́ ń pè ní Saula, òun ló dó gẹ́gẹ́ bí olórí àwọn sẹ́ni ẹgbẹ́ bí èmi àmọ́ báyàwó tó yàwó mọ bẹ́ẹ̀rù máa ní ọ̀gbẹ́ni kọ́kọ́ gbàgbé pọ̀ jẹ́ evangelist, kémi náà kọ́kọ́ gbàgbé pé ibi tí nǹkan ń lọ yìí wàhálà ti dé, jẹ́ kémi máa wà bíi Saula ẹ̀ ṣé Saula àbí Saula lórúkọ ni Saula, kí wọ́n máa ṣe bí ìyàwó Saula. Èmi tí mo sọ̀rọ̀ náà, èmi náà fẹ́ máa fi tu ìyàwó mi ní o, torí pé mo rí pé lókè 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 òkè òkè lẹ́yẹ fọ̀hún, òkè òkè níyàwó ẹ̀rù jẹ́ bá mi gbé ah, ṣébi tọmọbìnrin máa bá ibi tó máa parí ìgbésí ayé ẹ̀ tó máa bá ti délé lẹ́yìn, ó jíyá rí, ó jíyá rí, ó sọmọdọ́ rí, ọlọ́bàdàn, oyún wálẹ̀, àjọsùn kílẹ̀ tó mọ́ amúfáńtà. Musa ro gbogbo ẹgbẹ́ mo ń ronú ọkàn mi ni pé òkìkí tí ó ní iye ọ̀dọ́ Èdùmàrè àbá. Musa ro pé tí ètò ojú tí wọ́n ti wà lókè wọ́n ti so, èmi náà lè ru o, èmi náà ru ara máa gbóná, èmi náà mọ̀ tí wọ́n wá pọ̀ jù. Ah, èmi náà sáà mọ̀ lọ sakara. Nígbà tí mo ní kó jẹ́ kí n lọ ẹ̀mọ́ ọmọ wa tẹ̀sí kéré gbà yẹn, mo ní kó jẹ́ kí n lọ pé bí tó lè pátá kẹrin wọ́n máa pa mí ọ̀kẹ́ wọn, kò sí problem. Jésù mi kí ni wọ́n mú wọ́n mo sá lọ sílẹ̀kùn bọ́ọ̀ méjèèjì ṣe wọlé, ìyàwó mi yọjú wà lójú wíńdò ọlẹ́ òsì àṣẹ òtí ẹ̀ lé ohun alẹ̀ halẹ̀ níwájú Ọlọ́run, ó rí bẹ́ẹ̀ mọ́mí yọ̀ létí ò dá azáyọ̀ yọ lójú wíńdò ni bí nǹkan wọn ṣe déwájú mẹ́rin nǹkan wọn bá kúnlẹ̀. Èmi náà kọ́kọ́ wúra mi lọ́tún pé àmọ́ ṣé mò ń lálàá ni àbí físíkà kì í tó wẹ̀yìn, ìyàwó mi náà ti sọ̀kalẹ̀ lẹ́nu mọ́mí à ẹ mọ̀ bọ́ wọn bá di wà mú ìyá yẹn náà kúnlẹ̀ kí ló dé? À wọ́n ní àfi tí wọ́n bá sọ iṣẹ́ tán fẹ́ ṣe wípé Friday lálẹ́ Saturday náà máa ṣe. Ó dàgbẹ́jọ́ yẹn, ó dàgbẹ́jọ́ Thursday ni, no, ó dàgbẹ́jọ́ Friday ló yẹ káwọn tó máa ṣiṣẹ́ ibi yẹn Kan gba owó pé ìjọ yẹn làwọn wá lálàá pé màmá ìjẹ́ sọ pé, ah, pásọ Jẹ̀lílé olóògùn bí ẹ̀jẹ̀ ṣubú ṣe pè mí lé lóògùn bẹ́ẹ̀ nínú mi dùn pé kọ́sà lè bẹ̀rù mi tí wọ́n bá bẹ̀rù ẹ̀mí mímọ́.
Kí wọ́n wá.
Wọ́n ṣàjẹ́ máa sọ pé olóògùn. Wọ́n ṣà ní mọ́júmọ́ àwọn lálàá, àwọn rí mi pé mo sọ fún mo wá pé méje, mo wá bẹ̀rẹ̀ sí lu àwọn méjèèjì, àwọn lu àwọn lẹ́gba títàn fìdí ara wọn ń rú àwọn gan. Nígbà tí wọ́n máa jí, àwọn ti bá yá àwọn náà lórí ẹkún ara rùn wọn náà lálàá the same thing yẹn. Wọ́n dẹ̀ sọ pé àfi táwọn bá wá táwọn bá fẹnu ara wọn sọ Nǹkan táwọn fẹ́ ṣe lára àwọn tó máa yá.
Nǹkan táwọn fẹ́ ṣe.
Ọmọ tóbi lọ, Jésù tóbi lọ́ba.
Tó tóbi.
Jésù tóbi lọ́ba.
Tó tóbi.
Olúwa wa tóbi lọ́ba. Ẹ̀yin tí ẹ bá ń sìn tẹ lérò pàdé ayé ò tí ì gbà láti bẹ̀, number one, ẹ jẹ́ ká yẹra wa wò, torí pé kò ń fi èèyàn tiẹ̀ sílẹ̀. Number two, ẹ túbọ̀ mọ̀ pé lọ kò mí pé kí àdúrà yín kó mọ́ gbà. Ẹ wo àwọn làlúrí pẹ̀lú pé àwọn Kristi, àwọn Jésù, ọ̀rọ̀ ọmọ la bá lọ àti pásítọ̀. Ẹ tó wá wo àwọn ìṣòro ńláńláńláńláńlá téèyàn tún fèsì.
Ẹ tún wá fèsì.
But èmi àti àwọn mi ò tí o àti ẹ̀ sọ pé ẹ já lọ sígbá, já lọ sáwo, àbá ti wọlé báyìí, àbá bọ́ra sí òwò ni. Àdúrà tá a máa yí lọ, tá a máa gbà mí ga lè gbàdúrà gan kó lọ́n sọ pé níjọ́ kejì ká lọ pín yọ 16, ká lọ pín yọ 21, ká lọ pín. Ẹ wo àti àṣẹ gbogbo ẹ̀, àti àdúpẹ́ bẹ́ẹ̀ ní ẹ̀sẹ̀ tó ń tẹ̀ ń bẹ̀bẹ̀ nìyẹn pé ètò ó lóun fi mí rẹ́rìn nígbà tí mo ní kọ́ lọ wù, kọ́ lọ wù. Ṣé mo rere èèyàn ni? Ó ní ó lórí èèyàn lẹ́sìn. Ó ní wọ́n bá fẹnu gbọ́ lẹ́yìn gbù, ó ní wọ́n á wú orí èèyàn mẹ́rin. Mo ní lálẹ́ wọ́n wá sọ fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ bàbá jìbà ẹgbàlagbà ni ẹgbẹ́ ẹ ṣàjẹ́ kí pásọ̀ bẹ́ẹ̀ kọ́sọ̀ wọn, pásọ̀ tí mọ̀ nǹkan tẹ́ ń pè ní ayé pé ṣé báwọn tá a fẹ́ fún lówó ọjọ́ kejì kí wọ́n wá ní wàhálà ìṣẹ̀lẹ̀ abá ti fún wọn lówó, wọ́n á rí nǹkan yẹn síbẹ̀. Lọ́wọ́ dẹ̀ tíjọ́ Sunday lóòótọ́, àwọn ti pe press, àwọn gbogbo àdúgbò awareness, àwọn yìnbọn sókè awareness. Á dẹ̀ ní kí katapila wọlé, àwọn dẹ̀ ti mọ ibi tí orí wà, wọ́n á dẹ̀ gbú báyìí. Ó ní kí ni ẹ máa ṣe? Mo ní láíláí. Wọ́n sá bẹ̀bẹ̀ pé àfi tí n bá dárí jà wọn. Daddy, mummy, bí case ṣe lọ pátápátá. Ìjọ yẹn wá ń pe pa commissioner police yẹn ń pè lójú mi. Àbújá lẹni yẹn wà láì time yẹn, ó ń pè lójú mi. Wọ́n sọ fún gbà pé, "Daddy o, thank you very much o. Now we are in front of that pastor now, we don settle everything." Pé kọ́nà tó wà nílé wọn ní ẹni wá ní kán gbé fóònù fún mi pé kó n bá mi sọ̀rọ̀. Àlọ́ wá ní pé ó yẹ kémi máa wojú náà kí n tó sẹ́yàn, kí n tó ṣe kinní kan, pé sẹ́mi ò sá òyìnbó ló mi sọ pé sẹ́mi sáyẹn fèsì mi ni, pé ọ̀kan nínú àwọn tó ń tọ́jú àwọn, pé ṣe lèmi sẹ̀bẹ̀ yẹn. Ìyẹn ẹni yẹn ti purọ́ wípé chọ́ọ̀tì mo kàn fi chọ́ọ̀tì sojú, mo kàn fi bojú ni pé mo máa ń ja olè, pé mo tún wá ní wílígà. Irú ìgbà tí wọ́n wá níjọ́ Sunday yẹn tí mo fọlọ́pàá gbé wọn tí wọ́n fọ́gò ẹ̀kọ́ lọ fọ́gò, ó ti sọ pé àwọn kan lọ lójú títì, kò sọ pé òun jọmọ ìjọ ẹ̀mọ̀ gbé evidence gbọ́ ya jọjọmọ ìjọ ó wà ẹ̀rọ pé àwọn kan lọ lójú títì. Mo ṣe ní káwọn ọmọ ìjọ kún jáde fún bẹ́ẹ̀ sí lu òun nìyẹn. Ẹnìyẹn sáà sọ nínú ọ̀rọ̀ náà yẹn nìyẹn wá ní náà pé kí n dúpẹ́ lọ́dọ̀ náà pé ó dárí jì mí o, yóò jẹ́ bẹ́ẹ̀, ẹ̀wọ̀n ni máa kú sí. Mo sáà pé, "Yes sir, yes sir, yes sir." That is why ogun ò ní borí wa. Ẹ jẹ́ ká imagine mọ́ mi ohun tí a fẹ́ ṣe yẹn kó wà successful, kó rí orí èèyàn mọ́lẹ̀ láti pé mo rí mọ́lẹ̀, kó rí orí èèyàn wú jáde, kó lè wá gbé dání báyìí. Nǹkan tó lọ́pàá dẹ̀ fẹ́ ní SBC SBT. Mummy, ta ló lè gbà mí gbọ́ pé èmi kọ́ mo rí orí èèyàn mọ́lẹ̀? Ta ló lè gbà mí gbọ́? That is why ẹ̀yin mummy mi àti daddy mi tó ń gbọ́ mi, tá a bá gbọ́ nǹkan kan yálà lórí Facebook àbí lórí TV, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Bíbélì sọ, ṣé Yorùbá ló sọ ni, yára gbọ́rọ̀, lọ́ra fèsì. Nǹkan míì wà ó rí bẹ́ẹ̀, nǹkan míì dẹ̀ wà kò rí bẹ́ẹ̀. Ẹ̀yin màmá jẹ́ alábàápín nínú ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀. Báwọn bá sàn ṣe máa ṣe nìyẹn, báwọn bá sàn kẹ́yìn bí kìíní kan ṣe máa ṣe ìyẹn, ká ní ká ló rí bẹ́ẹ̀. But adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìyẹn ló jẹ́ ìgbà tó jẹ́ pé tí bá rántí case yẹn, ah, mummy, kò sí owó tí mi ò lè fi tọ́, tí mi ò lè fi ṣàánú, tí mi ò lè fi tọrẹ mo. Ó wá jẹ́ kí n mọ̀ pé ah, Ayé wà.
Ayé wà. Èèyàn ń bẹ.
Èèyàn ń bẹ.
Olówó wà tí tálíkà bá ṣe olówó, ẹ̀wọ̀n ni ó kù sí.
Kéèyàn má sáyé ni. Bẹ́ẹ̀ni.
Ẹ̀wọ̀n pé ọ̀tọ̀ láyé àjẹ́, ọ̀tọ̀ láyé
Bẹ́ẹ̀ni.
Physical.
físíkà. Mo lówó, ẹ̀wọ̀n báwọn kan wà wọ́n mọ̀yàn.
Ìfìyà jẹ ọmọlàkejì.
Wọ́n fagbára mú ni.
Àwọn kan wà wọ́n mọ̀yàn. Ó jẹ́ bá lé ose lóse tí a bá níbọn, wọ́n mú ọjọ́ pọ̀lì àwọn àdẹ̀ gbébọn 20 síwájú ẹ̀, ta ló wá fẹ́ jẹ́lẹ́rìí ẹ̀? Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run gan-an ní gbogbo ìgbà ń mọ̀ fògo fún wọn.
Wọ́n kàn wọ́n lù pa ikọ́ ni.
Ọlọ́run kábíyèsí, ọba ayérayé, ọba dàgbà mọ́pàròyè, ọba títí láéláé, mo dúpẹ́ lọ́wọ́ yín gan-an fún ohun tẹ́ ẹ ṣe nígbà yẹn, torí pé bí ọba jẹ́ bẹ́ẹ̀, èmi jẹ̀ nínú yẹ̀kí mi bá ti di ẹlẹ́wọ̀n. Bí ọba jẹ́ bẹ́ẹ̀, níbo ni ìbá wà? Bóyá mi bá ti kú. Bọ̀ mo dúpẹ́ nípa orí ọ̀fẹ́ tẹ́ fi fún mi lórúkọ tí bàbá ẹ. Ogun ohun tí ó máa jẹ́ tí ò ní jẹ́ kí n lè rí ọpẹ́ dúmọ́, ẹ̀ṣẹ̀ tẹ́ máa fi kọ̀yìn sí mi, Olúwa má jẹ́ kí n ṣẹ̀ o. Àtẹ̀yìn tó ń wò mí náà, ọ̀nà tẹ́ fi ń gbà wo Ọlọ́run, èṣù kò ní lágbára láti dínà bẹ̀. Jésù lọ, àmín lórúkọ Jésù.
Jésù.
Ah, mọ́mì, mo fi ògo lẹ́rú bá mọ núrò àmọ́ ọ̀pẹ dú.
Wọ́n ní tẹ́rú bá mọ núrà.
Lẹ́yìn bàtà dé bíbà tí gbogbo wàhálà yẹn lọ, lọ́sẹ̀ wá rí ilẹ̀ ní ẹ̀rí pé chọ́ọ̀chì wa ò fi bẹ́ẹ̀ jìnnà sílé. Wọ́n pè ní 1.8 million. Ìgbà ilẹ̀ níbi àtìyàwó mi à ní 1,800 lọ́wọ́. Wọ́n tẹ̀ pé ní 1.8 lábára náà ti fún gbogbo ìjọ dáńbòrò báyìí. Ẹ mọ̀ pé àwọn ọmọ ìjọ láìkì nǹkan kan, ẹni tó bá ní pákéjì ló lè rówó gbà lọ́wọ́ ọmọ ìjọ. Tẹ bá gbọ́ pé pásọ̀ kan léèyàn kan fọ́ wa ní pákéjì ni, kò sí pọ́nárì bẹ́yìn, wọ́n lè mọ lóògùn, ó lè torí báwo ní pákéjì mẹ́mọ̀ bọ́lọ̀ ṣe náà wa ẹ̀ẹ́djọ́ nídìí báyìí. Ó gba tá a rò tá a fẹ̀yìntì, wọ́n kálukú ọ̀rọ̀ ń kún chọ́ọ̀chì. Nígbà tó ẹ mọ̀ pé mi ti dàbí liability. Nígbà tó ọmọ ìjọ, àwọn tó dógún ọmọ ìjọ sí mi tí wọ́n di liability, ẹ mọ̀ pé èmi dúró, mò ń gbàdúrà fún wọn, liability. Èmi wá ẹni tí wọ́n ń sá wá bá, ó ti wá di liability sí wọn báyìí.
Àwọn náà wá ń gbé báìbù.
Àwọn Yorùbá wọn ní ìgbà pọ́njú lámọ̀ rẹ̀.
Làwọn ọ̀rẹ́
Olórin kan ní ọ̀rọ̀ ṣe ni wò ká lè mẹni tó fẹ́ ni ká tó wí church ti fà.
ká lè mẹ́ni
Ẹni tó ẹjẹ tó rà mọ́ wá ní kó mú mi lọ sọ́dọ̀ bàbá onílẹ̀ yẹn. Bẹ́ẹ̀ mo ti fún ìyàwó mi pé ọjọ́ mọ̀ wọ̀n kankan bá wẹ̀ kó jókòó bọ́yẹ̀ ní àjẹ. Nígbà tó bá rí èmi náà kò tẹ́mi náà wọ ọ̀yà mi lè ọ́pàdé okó mi hàn pé bóyá tó bá rí wa á lè ṣàánú wa. Bá dá ṣe débẹ̀, èmi àti ìyàwó mi, torí ààrẹ níbodì mọ́ làgbọ́kadà ní kí ẹjẹ̀dì ọmọ wa lọ. Ìyẹn ní kí a fẹ́ lọ ọmọ ẹni mo ní a fẹ́ sanwó lè àdè ló gangan. Bá ṣe bàbá yẹn wá já gbàlagbà, ẹ̀ kí ló burúkú ní bàbá yẹn já gbàlagbà tá a ti wọ bóyá 70 something years. Bá dá ṣe débẹ̀ ní jẹ́jẹ́ wa ní àwọn tí wọ́n fẹ́ ra lẹ̀, wọ́n á sọ pé jẹ́jẹ́ pé kọjọ kó excuse wa. Mo ṣe nà, mo ṣe dọ̀bálẹ̀ ní níwájú bàbá yìí, ìyàwó mi náà kúnlẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe sọ̀rọ̀, ìyàwó mi náà sọ̀rọ̀ àti ẹ̀mọ́ bíi tí ẹkún yẹn ti ń wá, a kàn ń sunkún ni. Bàbá yẹn wọ́n lé bílẹ̀ lára fẹ́ rà 1.8 million, kí lẹ́kún dà ń sun? Wọ́n á ní kàn jọ torí Ọlọ́run pé ilẹ̀ yẹn wù wá o, pé wọ́n lọ́dẹ̀ tó jẹ́ virgin land tó yẹ pé igbó wà ń bẹ̀, àwọn alamagídí la máa ti gbẹ pé bọ̀.
Land.
Ohun tó ṣẹlẹ̀ ni pé ẹ àlówó ni àwa fẹ́ kó jẹ́ pé ẹ kó bọ̀ aláṣẹ.